Iṣẹ́ pálapàla, iṣẹ́ tí ò ṣeé fi yangàn. Ikú lè ní ọ̀rọ̀ lọ́la. Iṣẹ́ tá a gbọ́dọ̀ dákọ̀ rẹ̀ láwùjọ.
Àṣírí mi ló ti mọ̀ yìí o, bó o ṣe fẹ́ ràn mí lọ́wọ́ òun ní kókó.
Ọ̀gbọ́ bàbá Jídé, kò sí ní tá a lè ṣe sí i, òkété ti bóòrù. Bẹ́ẹ̀ ni ọmọ pé ẹni bá bí olè lọ́mọ kò rọ́mọ bí. Bọ́ bá sì ń dùn lénìí tó ń dùn lọ́la, ọjọ́ kan bẹ̀ tí òde àlọ́ òde ó wáyé.
Ọ̀run tán, ọ̀rẹ́ àwa méjèèjì ó ti kúrò lọ́rẹ́ o, àtijọ́ di ọmọ ìyá. Ohun tí mo bẹ̀ fún jù tí mo lè ní kó ṣe fún mi ní ìrànlọ́wọ́ bó ṣe máa bá mi yọ olè yìí kúrò lójú àti ọkàn ọmọ yìí tí ò ní jalè mọ́ láyé láyé, tọkàn tèmi náà fi ní sinmi.
Bàbá Jídé, n ò ní tàn ọ́ jẹ, ọ̀gbọ́ kò ṣeé yọ. Àkísà tó bá ti dágbére àtàn, ìgbà abẹ́rẹ́ kan ò dá dúró mọ́. Ìwọ mọ̀ pé olè tó bá jẹ́ àfiṣe tàbí àṣàṣì, òun ni a máa ń yọ kúrò lójú ẹni, ṣùgbọ́n ìtọ́ bá tọkàn ẹni wá, ó ṣòro yọ. Ọmọ tó ti mọ ọ̀tún yàtọ̀ sí tòsì, tó sì ti ń rí owó, tó ti ń rí ọlà, yóò ṣòro púpọ̀. Àmọ́ àmọ̀ràn tí wọ́n gbà ọ́ ò ní pé kó o di ọmọ náà mú, tó túmọ̀ sí àájò bọ́wọ́ ayé ò ṣe ní mú, tí ò ní dẹran ìjọba, tí ó máa lọ rí tí ó sì máa bọ̀ rí. Ó kàn jẹ́ wípé ewu ń bẹ ń bẹ.
Ó léwu. Irú ewu wo?
Àwọn kan ìlú rẹ̀ ni o. Bẹ́ẹ̀ ni, a wà á ọ̀pọ̀lọ́ abẹ̀mí, a sì wá ẹyẹ ilé abẹ̀mí nìyún náà, a wà wá aláàmú abẹ̀mí nìyún náà. Lẹ́yìn aláàmú, a wà wá ẹyẹ ọ̀kín abẹ̀mí nìyún náà. Lẹ́yìn ẹyẹ ọ̀kín, ọ̀rá àgbò funfun bọ̀ lọ́jọ́. Bàbá rí yùn tán, àwẹ̀ lọ́yùn bẹ̀rẹ̀ abẹ̀mí. Bàbá ń bá rí rèé o, èèyàn abẹ̀mí.
Odidi èmi èèyàn.
Èèyàn abẹ̀mí.
Ó le, ó le lóòótọ́.
Àṣé lóòótọ́ ni, àṣé lóòótọ́ ni. A kò ní dá fún wọn bàbá yìí o.
Bàbá ìyá ẹ lórí.
Ó ní soríire o.
Bàbá ẹ ò ní soríire.
Ìwọ àṣé lóòótọ́ nìkan táwọn èèyàn sọ pé ìwọ gba ìyàwó ti tèmi.
Wọ́n yẹ kí ní ìwò.
Wáyé ta ni wà? Àbò lórí burúkú ni ẹni. Mo sọ fún ẹ bá sọ ayé ò ní da, ayé ò ní da. Tó bá bí ẹni kò súnmọ́ mi. Tó bá bí ẹni, tó bá bí ẹni kò súnmọ́ mi. Tí ò bá kúlẹ̀, tí ò bá kúlẹ̀ ni.
Wọ́n sọ ẹ̀dá yántì. Ọmọ àlè jáde jáde wọ́n gbé dàbí ẹrù olè.
Bọ́sẹ̀, dúró náà. Ṣé bí wọ́n ti sọ pé okun ọrùn yí adìẹ? Ó dáná tó bá ti wá yí adìẹ. Ṣé ó yẹ ẹni tó mú dání, tó fà dání? Look at you. Wúrẹ́ ìwò náà, wúrẹ́ ìsí bàbá tó ti condemn, tó jẹ́ pé ayé ti bàjẹ́, tó ti yẹ kó lọ sí, tó ti yẹ kó gbé sí mọ̀ṣúárì.
Bàbá ẹ̀ ló condemn, bàbá ẹ̀ ló condemn, bàbá ẹ̀ ló condemn. Wọ́n mú àlè jáde jáde, wọ́n yẹ kí ní ìwò ọlá àjẹ.
A ní kò ní sùúrù.
Gbogbo mọ́tò tí mo ní, gbogbo nǹkan tí mo ní, ìwọ náà ni mo fún. Mi ò mú nǹkan kan jáde nínú ilé ẹ. Nǹkan tí mo dẹ̀ ń wá, Ọlọ́run ti ṣe fún mi ẹ́.
Gbà kí ẹ, gbà kí ẹ lọ́wọ́. Gbà kí mọ́tò ẹ lọ́wọ́ ìjọ.
Fílẹ̀ fún mi, fílẹ̀, fílẹ̀ fún mi. Ah, ó ń dùn mí, máa jẹ́. Ó ti fáìn fún mi, ó yá fún mi ní kìsì.
Ẹ báyìí. Ìwọ ọmọ wèrè. Tó o bá ṣọ́ra òní délé. Tó o bá ṣọ́ra òní tó délé. Níbo ló sọ pé a fẹ́ lọ ra tí?
Ẹgbẹ́ yẹn ní ìjà rẹ̀. Ah, onírà, ó ti fáìn jùjọ, má dá lóhùn.
Ayé ti bàjẹ́. Olórí burúkú wà lọ́wọ́ yìí. Ẹ tún wò ó, tún dì mọ́, tún sẹ́pẹ́ tí ní bàbá tó ti fẹ́ kú tọ̀ yìí. Ah, ò ní ṣe oríire wọ bàbá yìí o. Owó ò ní ṣe oríire ìwọ gbáyọ ti tèmi lọ́wọ́ ti tèmi àbí? Ẹ owó ò ní ṣe oríire wọ. Ah. Hey.
Ìlọ ti yá nìyẹn.
Bẹ́ẹ̀ni sà.
Ṣe jẹ́jẹ́ ńlé ìwé o. Rántí pé kó o tó kúrò nílé, òòyà ìyàkuyà o. Tí wọ́n bá fi nǹkan kí nǹkan lọ ẹ̀ tó jẹ́ ìwà burúkú nílé ìwé, má yà síbẹ̀, má gbà sí wọn lẹ́nu. Jọ torí Ọlọ́run, kò ṣe jẹ́jẹ́.
Daddy, mo ti gbọ́ yín. Ọ̀rọ̀ iná la sọ títí títí lánàá kí n tó sùn. Mo jí láàárọ̀ iná, òun lè sọ fún mi. Nígbà tó ń ṣe kí mo lè ṣe wọ school.
Jẹ́ kí n tún sọ, jẹ́ kí n repeat ẹ. Ìwé tí mo rán ẹ lọ kà, òun ni kò kọjú sí. Gbogbo ìgbà máa rántí pé ẹni tí ò níyà kì í dégbò ẹ̀yìn.
Ìdá Daddy, mo promise yín, mo ní disappoint yín.
Promise.
Promise.
All right, God bless you. Wà lọ láyọ̀, wà bọ̀ láyọ̀.
Màá miss yín.
Mo ti miss ẹ already. Kò ṣe. Ah, Bọ́lá.
Ẹ bàbá, gbogbo èròjà tó kù, nǹkan kékeré ni. Àfi tó dídí èèyàn tí ẹ tún ní kí n mú wá. Bàbá, ṣọkùnrin ni àbóbìnrin?
Ọ̀gbọ́, ìbá sọkùnrin, ìbá sọbìnrin, kó sá ti jẹ́ èèyàn abẹ̀mí tó sì lálàáfíà. Àkúkú lápá bẹ́ẹ̀ a sì lo ojú wọn. Ẹ̀jẹ̀ tí ń bẹ lára wọn ńlá fẹ́ lò, ńlá fi ṣe bàǹtẹ́ àjàṣẹ́gun fún wọ tó fi máa lo òde àlọ́ọ̀dẹ, tó fi nira máyé lọ́wọ́.
Ok, ó làwọn ti gbọ́ bàbá. Ẹ kàn fún mi ní time díẹ̀ kí n lọ rò. Ṣé ti gbọ́?
Kò burú, ibi tó o bá rò já sí, má jẹ́ tí mi ò dì sí, kó jẹ́ ń tètè gbọ́, torí ohun gbogbo ló ní àkókò. Ó ṣeé ṣe ká má ríru àǹfààní báyìí mọ́.
Ti gbọ́, máa pè é. Ṣe gbọ́? Ọ̀dà ẹ̀.
Ẹ kí ni mo gbọ́ tó sọ yẹn náà? Láyé láyé, má fi irú ẹ̀ lọ mi mọ́. Wọ́n gbé mi káàkiri. Níbo ló ti gbárù ẹ̀? Má bá mi sọ bẹ́ẹ̀ mọ́ jọjọ náà. Ṣé àti pé dúró náà, ṣé òun gbé mi jáde ni àbí mi mò ń gbé jáde? Sọ fún mi náà, tó wá fi ọ̀rọ̀ òṣì tó fi ń lọ̀ mí.
So baby, nǹkan tó ń try àti sọ fún mi ń sìn ni wípé mi ì lè rí ẹ kó ṣe nǹkan tí ò dáa, kí n dẹ̀ pe àkíyèsí ẹ̀ sí.
Kò bá tó bá pe àkíyèsí mi sí, but when you speak rubbish, màá sọ pé nǹkan tó sọ rubbish.
Èmi ń sọ rubbish?
Yes, rubbish ló sọ jáde lẹ́nu sínsìn.
Wọ́n gbé mi káàkiri.
Bíọ́lá, Bíọ́lá, ariwo ẹni mo ń gbọ́ tí mo ṣe ń sọ̀rọ̀ lórí fóònù bẹ́ẹ̀ yẹn.
Má gbọ́ nǹkan tí bọ̀bọ́ yìí sọ fún mi náà. Ó ní wọ́n sọ fún òun pé bí ọkùnrin kan ṣe ń gbé mi lọ ni mí ń gbé mi wá, bó ṣe ń já mi sílẹ̀ ni mí ń gbé mi. O lè imagine lẹ́nu ẹ̀.
Of course not. Abba.
Ṣé ó ti fẹ́ mi sílẹ̀ ni?
Dèjì, kò séèyàn kankan tó ń gbé káàkiri, and tó bá tiẹ̀ fẹ́ sọ fún obi tó ti ń sọ fún now, school environment, and moreover, you're shouting.
So ó ti di yín àbí wípé ṣáà ti fẹ́ra wa sílé àbí? And you too. Nǹkan tó máa sọ nìyẹn, òun support ọ̀rẹ́ ẹ̀ àbí? Ok, mo ti gbọ́.
Come on, Deji, you getting it twisted. Mi ò sọ anything. O kàn ní láti
Just let me be.
Sílẹ̀ jọ.
But Yọlá, o ní láti take it easy.
Pé kí ni? Pé kí ni?
Máa sọ fún kí tó máa pariwo ní láti.
Ẹ ṣé kí wọ́n sọ fún pé mò ń ṣe ni àbí kí ló sọ?
Wàá mọ tó ṣe máa
Ọmọ jọjọ kálọ̀ kójọ kó máa kó rẹ̀ lọ.
Ọkọ̀ ìjọba tó kọ́kọ́ nìyẹn.
Agriculture, agriculture, agriculture. Agriculture, agriculture, agriculture.
Ah, tó bá ti parí gbogbo ilé ìsìn, máa ní kọ́ rẹ̀ nínú rúùmù mi gan. Ó yẹ. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Ọmọ try o, ẹ̀gàn nìyẹn. Káyé pẹ̀gàn àjànàkú. Tá a bá rìnrìn, á là rìnrìn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, tá a bá ti rìnrìn ká sọ pé a rìnrìn ni. Bó ṣorí bó ṣe ń wò nǹkan kékeré nǹkan tọ́lọ́run bá fẹ́ ṣe fún mi. Ó kéré gan-an. Ah, ó kéré. Bó ṣe wò mo kánjú ṣe ni. Mo kánjú, mo rush ẹ̀ torí dádì mi àti sista mi Abíọ́lá. Mo pé ibi tán wà yẹn, mo fẹ́ kọ́ mú kúrò ńbẹ̀ kọ́ máa bọ̀. Òye tán bá wà bí ọkàn wọn á lè balẹ̀ torí wàhálà wọn. Òye torí landlord, ọkàn máa ń fún yàn ní wàhálà. Táwọn bá wà bí ọkàn wọn á ṣe kí ni àbalẹ̀, kò ní sí problem. Kánjú ṣe ni.
Eléyìí ló kánjú ṣe.
Ẹ nà.
Tó bá tún wá fẹ́ farabalẹ̀ kọ́ńkọ́.
Mo kánjú ṣe nǹkan tó ń wé ni. Ṣùgbọ́n àdúrà tá a bá gbà, Fọlákẹ́, wípé kọ́lọ́run ọba kó jọ, ó ṣe wá ní ọ̀rẹ́ ara wa kalẹ̀.
Àdúrà tí ò lè gbà tó wá ní kí n máa ṣàmì sí.
Fọlákẹ́, kí ló dé?
Mo ti sọ fún ẹ wípé o ò lè fẹ́ mi. Ìwọ ọmọ dádì, èmi dẹ̀kẹ̀rẹ́ ọmọ mọ́mì nílé tó ti parí tán, tó ti sọ fún mi wípé torí àwọn fámìlì ẹ̀ ló ṣe kọ́. Èmi náà dẹ̀kẹ̀rẹ́ mi lè lọ sílé ọkọ kí n má mú màmí dání.
Fọlákẹ́, ó dàbí pé ò nífẹ̀ẹ́ mi dénú ọkàn tán mi ni.
Yes. Bó ṣe rí gan-an nìyẹn. Yes.
Fọlákẹ́.
Yes. Sorry. Hello ma. Mo jáde pẹ̀lú ọ̀rẹ́ mi ni. Ògùn yín, ẹ má worry, màá bá yín rà tí n bá ń bọ̀. Okay ma. Yes ma. Bye. Ṣò ti wá rí nísìn? À ń korí àparò, ó ń jáko. Màámi ló ń pè mí.
So mọ́mí ẹ ló pè?
Yes.
So torí ẹ ló ṣe tún sọ fún ọ pé ọ̀rẹ́ ẹ ló tẹ̀lé jáde. Ó dẹ̀ ń prove ẹ̀ fún mi pé ò nífẹ̀ẹ́ mi ní tòótọ́. A máa sọ yòókù lọ́dún mọ́tò jáde.
Dìde, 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 má dáwọ́ látẹ̀yìn. Dìde, dìde, dìde. Ṣé bàbá mi? Ṣé dáadáa ni? Ṣé o Ẹ wo ọjọ́ mi.
Bẹ́ẹ̀ni.
O mójú lọ sọ́jà. Ọkùnrin tó rẹwà ló mú wálé fún mi. Kí lorúkọ ẹ̀?
Babájídé ni.
Orúkọ ẹ̀ tún rẹwà pàápàá.
Àmọ́ mi ẹ ṣe gan. Mọ́mí ẹ ṣe gan, ẹ ṣe wá.
Olúwa ṣe.
Ẹ ṣe gan.
Ó wà ní. Kí ni jíjẹ, kí ni mímu?
Mo ti sọ fún Fọlákẹ́mi kí n tó wá sí ibà yìí. Mo tí mo bá ti ń bọ̀, mo fi wá lo odò èní pẹ̀lú yín ni. So jíjẹ, mímu, anything tẹ́ bá fún mi mọ́mì, mo wà lé.
Lóòótọ́, ó ti dà. Fọlákẹ́mi, ṣé ó máa láìkì bíi iyán àbí?
Bẹ́ẹ̀ ni ma.
Ẹ̀ má gùn.
Ah, mọ́mì, sorry ma. Hello? 5 minutes. Okay.
Ṣé kò sí o?
Mummy, láti ibi iṣẹ́ náà ti pè mí mà.
Ṣé ìṣe pé wàhálà wà?
No ma, mummy, ẹ jẹ́ máa padà wá ní ma.
Ah, o fẹ́ máa lọ náà nìyẹn?
Ẹ má bínú, àmọ́ fẹ́ yọjú sí wọn bẹ́ẹ̀ máa padà rí ma. You are coming, please. Ó wà important láti bẹ̀rẹ̀. Àmì ìfilé sọ̀rọ̀ àmọ́ bọ̀ ma. Ẹ ṣé gan ma. Maybe màá bí ẹ mọ̀. Ẹ ṣé, mummy.
Mo wò mí ràn.
Ma, kò yé mi náà.
Dúró ná, irú iṣẹ́ wo ló ń ṣe?
Ìbéèrè ẹyọ kan tí mi lè dáhùn gan nìyẹn. Torí ẹ̀ ni mo ṣe ní kí n wá fi hàn yín.
Ee, Fọlákẹ́mi.
Bọ́lẹ̀! Bọ́lẹ̀! Wọ́n gbà! Lójú ọmọ náà wèrè, tó bá gbé sókè. Everybody, let's go! Láyé jáde, já lọ.
Àjíkẹ́. Yeah! Ah! Ah!
No! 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 No!
Man, yẹ kó ti gbé ọ̀rọ̀ ikú lára o. 6 days after, ọkùnrin ní ẹ̀nà o.
Màámi la máa ń sọ̀rọ̀ yìí. Ìyá tó bí mi lọ́mọ.
Ṣé ìwọ mọ̀ pé ìtàkùn ìyá àti ẹ jẹ́ fún wa ni? Tí a bá fi ìtàkùn sílẹ̀ lálọ́ tá òkè, olú máa kọ́ wa lẹ́sẹ̀ lábọ̀. After all, ṣèbí ìyá yẹn náà ni. They are the same mother tó jẹ́ kó máa ṣerú iṣẹ́ tá à ń ṣe yìí. What are you talking about? I'll tell you a story. My own story. Ìtàn tó gbọ́ rí. Boy, I killed my own mother. Fúnra mi ni mo fi ọwọ́ ara mi pa ìyá mi. Nígbà tó fẹ́ ya olùdènà fún ìlọsíwájú ìgbésí ayé mi, mo pa. Pípa tí mo pa ló sọ mí di èrò ẹ̀wọ̀n. Àṣé prison tí mo lọ, ṣé mo lọ gba training. Dídé tí mo dé, mo di àpáta lé koko. Olóko dá sí. Boy, tí wọn náà bá fẹ́ di àpáta òṣùwọ̀n, olóko jọ̀wọ́ ẹ̀. O ní láti dájú.
Ntọ́ ṣẹlẹ̀ náà lọ rí wọn. Ìrìnkúrìn lọ́rìn bí ọba rìnrìnkúrìn ọwọ́ àwọn tó tẹ ò ní tẹ́.
Bàbá, ṣé kò wá ṣàtúnṣe? Kò sí ọ̀rọ̀ tẹ́ lè ṣe sí fún mi? Ẹ jọ̀ọ́.
Àtúnṣe kò sí o. Lóòótọ́ la àti ìlò, ṣùgbọ́n àwọn tí wọ́n mú wọn ti bà gbogbo nǹkan ara rẹ̀ jẹ́. Bá a bá tiẹ̀ wá tú sílẹ̀, kò lè jẹ́ èèyàn mọ́. Ṣé ò sí?
Bàbá, àjálù ìpọ̀ wọ́n lè pọ̀ fún mi, bàbá, ẹ ṣàánú mi. Àbí nítorí àwọn tí mo ṣe ń ṣiṣẹ́ tí mo ṣe ni. Ìgbà tí màá rówó tí mo wá díẹ̀ tán, àwọn tí mo fẹ́ ná lé odò ọ̀nà kú lójú mi. Ta ni mo fẹ́ náwó náà fún?
Wo ọ̀jẹ̀ má ká rẹ̀, ọ̀bà rí èèyàn náwó fún, máa ná fúnra rẹ̀. Àìbódò àtúmọ̀ akétutù mọ́ o. Ọ̀nà tí ẹlẹ́dàá rẹ̀ yàn fún ọ̀pọ̀ tọ̀ kọ́ ọ tó jẹ́ èèyàn, òun lọ ń tọ̀ yìí o. Ọ̀ sì gbọ́dọ̀ padà. Gbogbo ohun tójú rẹ̀ ó rí, òun náà ló ń rí. Ìyún báwọn. Wàá fara ara ẹ balẹ̀ kọ́ ọgbọ́n tí mo fẹ́ wí fún ọ dáadáa o. Lẹ́yìn gbogbo ètò yìí, tá a bá ti parí rẹ̀ tán, kó tó di pọ́ máa lọ òde, ọ wá arábìnrin kan tó máa bá jọ ní àjọṣepọ̀. Kó tó di pọ́ lọ òde òun, dandan ni kó bá a lájọṣepọ̀, nítorí òun ni ó máa rí tẹ́lẹ̀ di Ọlọ́run. Ẹ̀yún báwọn. Ẹlẹ́ẹ̀kejì wàyí, o gbọ́dọ̀ tẹríba fún ẹnikẹ́ni mọ́, kódà bàbá tó bí ọlọ́mọ.
Bàbá tó bí mi lọ́mọ?
Bẹ́ẹ̀ ni.
Bàbá, mo láwọn aṣíwájú, mo láwọn ọ̀gá tí mò ń ṣiṣẹ́ lábẹ́ wọn.
Aṣíwájú wo ń tí n bá sọ fún ọ ní kó gbọ́ o. Bí ọba wọ̀ ẹ̀pin yà akọ̀pẹ́ Ọ̀yọ́ kó má kọ́ ti Òṣogbo mọ́, oníkálukú wà lọ́tọ̀ọ̀tọ̀. Ọ gbọ́dọ̀ tẹríba fún ọ. Òjò bá ń lọ, ọba di ọ̀gànjọ́, wọ́n parí gbogbo ètò tó kù ní ṣíṣe.
Lákìgbọ́n àgbàlùkọ́ gbọ́dọ̀ fọ́hùn àjà tí ò lọ́mọ nú kì í tó lóòṣà lóhùn. Mo bá pè é gbọ́dọ̀ jẹ́ bí ẹyẹyẹ kì í dẹ́yẹ lóhùn, ẹyẹyẹ kì í dẹ́yẹ.
Ìwọ àti ta ni ẹ̀ ń bẹ́nu lé?
Mi nìkan mo wà nílé o.
Mo fẹ́ kọ́ wá ẹnìkan kúnra rẹ̀ bọ́ọ̀bà lọ lé kejì ni kíní amúnáwá ẹ bá ń gbé wọlé, torí wọn ò ní pẹ́ wọlé, kó má di ní tá a fi ṣàfẹ́kù.
Bóyá kí n lọ pe Lúkú.
Ọ̀dà.
Ọmọ Akin, bọ́ wá ti ń bọ̀ lọ́sàn-án gangan báyìí. Èé ṣe ojú rẹ kọ́rẹ́ lọ, ìwà àti ta ni?
Bàbá, nínú gbogbo ẹ̀dá tó wà nílé ayé yìí mo bẹ̀rù jù. Níbi tí mo bá ìrìn àjò mi dé nírú àkókò yìí, kò sẹ́nì kankan tí mo bẹ̀rù tó tó yín.
Bẹ́ẹ̀ ni ó ṣe gbọ́dọ̀ rí nù. Àwọn bàbá mi wọ́n ní babaláwo tó ṣe àfúyẹ́ gẹ́gẹ́ fáyán, òun náà ni ó ṣàrìnà kò fẹ́ dìẹ́, tó túmọ̀ sí pé ọwọ́ mi ni ikú rẹ wà. Kò sí ẹni tó tún lè pa ọ́ nínú ayé yìí mọ́ lẹ́yìn Olódùmarè, èmi ló tún kù.
Lóòótọ́ ni bàbá, kò sí rọ́ńbẹ́.
Lè fọkàn rẹ balẹ̀.
Àmọ́ mo fẹ́ wá rí yín fún nǹkan kan ni.
Sọ́ọ̀gbé pèkú ni àbọ̀gbé nǹkan nulẹ̀ kọ́ ọ já sọ ń tà sọ.
Ẹ jẹ́ ká sọ nulẹ̀.
Inú ilé lọ́ọ́ ti sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ọ̀yà.
Dáàdì ọ̀rá Ọlájídé.
Sir.
Ṣé o bínú pé mo pè é nípa ìjayà?
Rárá dáàdì.
Ọ̀run tó ti kú o, wọ́n gún un nídà lọ́rùn pa ni. A sì mọ àwọn ẹ̀dá ìkà, àwọn ẹni ibi tí wọ́n ṣiṣẹ́ náà, òun ni mo ṣe ránṣẹ́ pè ẹ́.
Dáàdì, ẹ má dára yín láàmú nítorí ẹni tó pa ọ̀run tán. Ẹ má ṣe wàhálà kankan, èmi fúnra mi ni mo pa.
Ọlájídé, ìwọ ni wọ́n pa ọ̀run tán?
Bẹ́ẹ̀.
Kí ló ṣe fún ẹ?
Torí pé mo rí pé òun ló máa pa mí ni. Kó dẹ̀ tó pa mí, mo láti pa.
Ibo ni wọ́n ti gbọ́rú ẹ̀ rí? Ipe ọ̀run tó fi ọwọ́ ara tiẹ̀ dá iná, ó padà bu omi pa iná òun. Ọ̀run tó kì í ṣọ̀dàlẹ̀ èèyàn o. Àti pàápàá ńgbà tó fẹ́ gbérú ẹ̀sẹ̀ báyìí, kí ló dé tó ṣàlàyé fún mi, kó sọ fún mi, kó fọ̀rọ̀ yìí lọ̀ mí?
Mi ò ní láti sọ fún yín dáàdì. Mo pa for safety ni.
Ìwọ pa ọ̀run tó for safety. Kí ni àrídájú wípé kì í ṣe pé ìwọ Ọlájídé ló máa padà wá pa èmi bàbá tó bí ẹ lọ́mọ?
Èèwọ̀ dáàdì, ó dòdì. Èmi kí ni mo fẹ́ pa yín fún? Kò lè ṣẹlẹ̀ láíláí.
Kí ló ń jẹ́ ìwọ? Kí lèwọ̀ tó ń pè tó ń tẹnu ẹ̀ jáde? Ìwọ tó ṣe pé ìwọ ló fẹ́ gbọ́n ẹ̀ bọ̀ rí. Ojú ẹ méjèèjì báyìí, ìwọ Ọlájídé, ni wọ́n ṣe ń pàyà tó bí ẹ lọ́mọ tó rí nǹkan kan ṣe sí i. Aláàánú ẹ ọ̀run tọ́, ọ̀run tó padà tó wá gbẹ̀mí ẹ. Kí wàá lẹ̀mí tèmi fẹ́ jẹ́ lójú tiẹ̀? Mò ń béèrè ni o, kí lẹ̀mí tèmi ṣe fẹ́ jẹ́ lójú tiẹ̀? Dá mi lóhùn. Tó náà ọ̀rọ̀ mi ò lè sí. Àbí Ọlájídé, o ò lè sọ̀rọ̀ tó lè fún mi.
Àwọn èèyàn kò máa ń ṣiṣẹ́ tó bí mo ṣe wà yìí. Ah, inú ìwọ rẹ̀ lè lọ máa ń wà ló fẹ́ lò sí báyìí. Tí ẹ yé mi o. Kí wọ́n la fẹ́ lò báyìí tí ẹ bá rí nǹkan? Ṣé kí n bẹ́ẹ̀ bu omi iyọ̀ sínú omi? Kí ló dé kí? Ah! Ládẹ́kẹ̀! Ẹ gbà mí o! Ah! Ẹ gbà mí! Ah! Ará àdúgbò, ẹ gbà mí! Ẹ gbà mí! Ládẹ́kẹ̀! Ládẹ́kẹ̀! Ah! Ẹ gbà mí! Ẹ gbà mí! Ah! Ìkúnlẹ̀ abiyamọ, ẹ gbà mí o! Ah! Wọ́n ti dé o!
Fọlákẹ́, wá máa lọ. You can be on your way.
Kí wá máa lọ? But why?
Má béèrè why lọ́wọ́ mi. Just go, I'll give you a call.
But you said I should come here and pass a night with you.
Of course I said that. Fọlákẹ́, bọ̀ ó farabalẹ̀ pẹ̀lú mi, ara ẹ̀ ò balẹ̀. You're not free with me. Eh? Àwọn olùdè sọ́ọ̀sìn olóòtú rí period ẹ̀. Ìwà àtàlejò ẹ̀ ò lè jọ wà for now. That means ká jọ spend night together, it's being useless or something. Huh? So just go, I'll give you a call. Ṣùgbọ́n.
But you said you love me, isn't it?
Of course I do.
You don't.
Fọlákẹ́, ìwọ fúnra ẹ mọ̀ wípé mo nífẹ̀ẹ́. Hmm? Má ṣe mistake, mo love ẹ. Hmm? Come on. Period tó ní ni. Yeah, I'll get over it. Màá wà okay. Just go. I'll be fine. Hmm?
Okay.
I'll call you.
Kí ni?
Officer! Ìbọn!
Ẹ̀hẹ́, ìbọn ó wá jẹ́ kí ni ṣebí ìṣeré lásán.
Fọlákẹ́. You?
Yes. Officer, arrest this man and detain him.
Hey.
Fọlákẹ́mi.
Tàbá lónìí la máa mú, ọ̀la la máa mú. Ó lọ ṣá.
Olúpè mo pè, olúpè mo pè, ilẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí, mo pè ọ́ lè ní oko jẹ́ mi ní òó. Arrest him.
You are under arrest.
Baby, what happened?
Ọlọ́pàá ni.
I'm dead.
Wa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ẹ dìde mọ́ mi. Nínú oṣù yìí, Olúwa ṣe ohun ìyanu ńlá fún mi.
Ṣùgbọ́n òjò ń bọ̀ ṣe. Ẹ ṣé gan ni o. Pásítọ̀, ṣé mo dúpẹ́ o. Mo folúwa sí yín o. Ẹ ṣé o. Ẹ káàsán. Ẹ káàsán. Kí lẹ fẹ́ rà o?
Activator.
Activator. Ẹ jọ̀ọ́, ó ṣẹ̀ṣẹ̀ tán ni.
Dove ńkọ́? Soap.
Ìyẹn náà ṣẹ̀ṣẹ̀ tán ni, a ṣẹ̀ fẹ́ lọ sọ́jà ni.
Ó dàbẹ̀ pé ò lè rí nǹkan tó nídìí mi báyìí.
Àbí, àbí.
Ìbá dẹ̀ tóbi. Ṣé bó ló ní ozone?
Well, let me introduce you sí pé kí n máa lò, so it's better.
It's good.
Mo dẹ̀ ti fẹ́ introduce ẹ̀ sí nílẹ̀ kan, ìyẹn náà dáa gan.
No, ńlá ni mo fẹ́, ńlá.
Ok, ńlá, just 250.
Okay.
250 péré ni.
Kò rọrùn fún mi láti jáwọ́.
Kí ló dé tí kò rọrùn fún yín?
Pastor.
Yes.
Èmi tẹ̀ ń wò yìí, mi ò lè ka yé ẹ̀mí tó ti bọ́ lọ́wọ́ mi, pàápàá jùlọ nínú fámìlì mi.
Ah, all the same, ó ní nǹkan tí Ọlọ́run rí kó tó rán mi sí yín. Àmọ́ ẹ jẹ́ ká ka gbogbo ẹ̀ sí ìgbà ìmọ̀, nítorí pé mo fẹ́ kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní gbé ìgbé ayé ọ̀tun báyìí, nítorí pé tẹ bá kọ̀ tẹ kú sínú ẹ̀ṣẹ̀ yìí, àrọ́mọdọ́mọ yín wọ́n máa jẹ́nu ẹ̀. Ègbé ni fún ẹni tí a kò fi rán tó ń jẹ́ iṣẹ́ náà, bẹ́ẹ̀ dẹ̀ ni ègbé dẹ̀ ni fún ẹni tí a fi rán tí kò jẹ́ iṣẹ́ náà rárá. Àlàáfíà fún mi.
Madam.
Sir.
Ìgbà wo ni arákùnrin ti lodge síbí?
2 months nsìn.
2 months.
Going to 2 months.
Ǹjẹ́ ẹ mọ iṣẹ́ tó ń ṣe?
Not really, but due to form tí wọ́n fill, ó wà lórí table mi ní ọ́fíìsì.
Okay. Madam, Form tó fill yẹn, tá a bá ti dé sàlẹ̀, ẹ jọ̀ọ́, màá fẹ́ kẹ́ ẹ fún wa.
Sir.
Ṣé gbọ́?
Máa jẹ́ kẹrin.
A máa make arrangement bí a ṣe máa wá gbòkú ẹ̀ pẹ̀lú ambulance. Ṣé gbọ́?
Ẹ ṣé, sir.
Ẹ já lọ.
Yes, wọ́n ní suspect kan wà níbí.
Suspect? Yeah. Madam? Ẹ náà wá ṣe. Wọ́n pè wá wá sí ìwà ẹni pé ẹnìkan wọ́n ṣàtúnṣe lọ wò ó ṣe pẹ́ hotel manager níbà yìí.
We are from police station.
Okay. Kí ni mo lè ṣe fún yín, sir?
Thank you. Wọ́n ní suspect kan wà níbí.
Suspect?
Yeah, òun la wá mú.
Ẹ jọ̀ọ́, kí lorúkọ ẹ̀?
Babájídé Àlàdé lorúkọ ẹ̀.
Babájídé Àlàdé.
Babájídé Àlàdé.
Torí ẹ̀ náà la ṣe pè wọ́n because ẹni tẹ́ béèrè yẹn, ó kú lóru mọ́jú èní sí hòtẹ́ẹ̀lì wa ń bí báyìí.
Oh my God!
Ṣé rí ẹni tó kú yẹn? Wọ́n fún ní poison jẹ ni o.
Poison?
Poison.
Kò sí ẹni tó lè poison yẹn. Ó láti.
Ti poison ara ẹ̀ ni.
Ṣó le tó yẹn ni?
Ó le jù bẹ́ẹ̀ lọ.
But a bá ìgò poison yẹn lọ́wọ́ ẹ̀ lórí bẹ́ẹ̀dẹ̀.
Ẹ wò, ẹ má káàánú ẹ̀ bó ṣe wà yẹn o. Ògbólógbòó adigunjalè ni. Ọ̀gá ẹ̀ ni mò ń deal pẹ̀lú, ìyẹn Dagu. Suddenly ni mo bá òkú gbogbo wọn ní ọjọ́ kan ṣoṣo. Ẹ wò, bó ṣe wà yẹn, kò sí ẹni tó lè mú ní ilé ayé yìí tí kò bá sí ọgbọ́n tí mo dá.
Ọmọkùnrin yẹn rẹwà ju ẹni tó ń wá lọ.
Ma, àwọn ọ̀nà tí mo ti gbà ní ìṣòro gan nìyẹn.
Báwo ni Jàgù tó kú ṣe jẹ́ sí?
Ọ̀gá ẹ̀ ní Jàgù. Iṣẹ́ adigunjalè kan náà ni wọ́n jìjọ ń ṣe.
Kí ló fún ẹ lárídájú?
Ma, ògbólógbòó adigunjalè ní Jídé. Òun ló pa Jàgù àtàwọn gáǹgẹ̀. Tẹ́ ẹ bá gbàgbé, mo sọ fún yín wípé àṣírí wọn tú sí mi lọ́wọ́ nígbà tí mo ṣe investigation ikú tó pa ìyàwó Sẹ́nitọ́ Babayẹmí. Níbẹ̀ náà ni mo tún ti dictate wípé ìyàwó Sẹ́nitọ́ Babayẹmí òun ló bí Jídé.
Kò wá ṣe é mú bó ṣe ń wò yẹn o. Bẹ́ẹ̀ ni, torí pé ó ti fa ìkú dẹ́gbẹ̀rà. Ṣó o rántí pé mo sọ fún ẹ nípa àwọn adigunjalè tó wà nílùú yìí?
Bẹ́ẹ̀ ni mà. Kí ni ìtumọ̀ mà?
Ó ti fi ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí, ó ti fi rọ́pò ẹ̀mí ara. Wá wò ó, ṣó o rí ìwọ tó ń tẹ̀lé kiri, ewu ńlá wà lórí ẹ̀. Ah, lónìí, ṣé kò tí ì bẹ́ẹ̀ ní àjọṣepọ̀ rárá?
Rárá mà.
Torí pé ewu ńlá wà ń bẹ̀ wò. Obìnrin kóbìnrin tí Jídé bá gun àyà ẹ̀ báyìí, kò lè lo one day tó fi máa gbẹ́mìí mi.
Ah!
Bẹ́ẹ̀ ni.
Ma, ẹ jọ̀ọ́ mà, ẹni mo rí láìlè mà. Báwo la ṣe máa mú? Àti wípé ọ̀nà wo lẹ lè gbà láti fi help mi? Tó bá jẹ́ pé tìtọ̀gá mi, màá mọ̀ bí màá ṣe explain ara mi.
Ok. Ọwọ́ máa lọ, tó bá di lọ́la kó yọjú sí.
Kí n yọjú sí lọ́la?
Àmọ́ ọ̀nà tá a máa gbé.
Okay. Thank you, ma.
Fáṣe ìtàn, mo ní ìbéèrè kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀. Ǹjẹ́ ọ̀nà míì wà fún ẹni tí oògùn ọ̀ràn, téèdì ọ̀ràn, tátàsí náà ọ̀ràn láti mú?
Ojírádé, ọ̀nà míì wà o, tá a bá ra aṣọ àbíkú.
Aṣọ àbíkú?
Bẹ́ẹ̀ ni, aṣọ tó wọ̀ sọ́rùn níjọ́ tí yẹn ń gbé sí.
Ẹ̀yìn á lè díẹ̀.
Tá a bá ti rà sọ́run, kódà kóńtọ̀ mọ́ wẹ̀ nú àgbo, kó mọ̀ fi ojoojúmọ́ sóògùn nílé ayé yìí, yóò kú.
Ikú ẹ̀ ò wá wúlò, ayé ẹ̀ gangan ni mo need.
Ìyẹn ò lè ṣeé ṣe. Ó mọ̀ pé ẹni tó máa mú Jídé láàyè, olúwa ẹ̀ fẹ́ gbọ́jọ́ kú nìyẹn. Bẹ́ẹ̀ni, kò yẹ wípé ẹ̀yìn àjànàkú láàyò àdá, bàbá ta ló jẹ́ iyọ̀ agada níwájú erin. Irú ẹni bẹ́ẹ̀ ọ̀run làlà ni.
Mojírádé, ta lẹ tẹ́ ń pè ọ̀hún gan?
Ó máa ṣeun, ọmọkùnrin kan ni. Ọ̀sẹ̀ọ̀sẹ̀ báyìí ló ń fi èèyàn kọ̀ọ̀kan bọrí. Ó dẹ̀ ń dí àwa lọ́wọ́ lẹ́nu iṣẹ́ wa.
Ọ̀sẹ̀ọ̀sẹ̀ ló ń fi èèyàn kọ̀ọ̀kan bọrí. Ẹ yóò lé o, ẹni tí ó pẹkùn, tí ó rẹkùn, tí ó tẹkùn, ó kéré tẹ́fẹ́tẹ́fẹ́ ló ti mọ̀ wò.
Kéré ni.
Wọ̀lọ́, kí ló tó máa ń kún àwọn ẹni ibi lọ́wọ́ lórí iṣẹ́ ibi wọn?
Èwo ló ṣe mí?
Ma, inú mi ò dùn rárá. Mo kàn ń ronú.
Kí ló dé?
Ma, Níwọ̀n ìgbà tá a ti jọ mọ ọ̀nà àbáyọ láti gba ẹ̀mí Jídé, ẹ ṣe jẹ́ ká pa.
Irú ẹ̀ṣẹ̀ wo la máa sọ pé ó ṣẹ̀ tá a bá pa? Ìwọ mọ̀ pé ọjọ́ gbogbo ni tolè, ọjọ́ kan báyìí ni tolóhùn. Jẹ́ ká fi sílẹ̀.
Ẹ ọ̀gá, tí paramọ́lẹ̀ bá ń ṣe bẹ́ẹ̀ yẹ ní gbogbo ìgbà tá a dẹ̀ ń wò níran, a jẹ́ wípé a ṣetán láti dẹ́kun ìwà ìkà nìyẹn.
Ẹni tí òfin ìjọba bá mú, òun ló máa ń jẹ́wọ́ ohun ìkọ̀kọ̀ tó ṣe nínú ayé. Ẹni tó bá ti kú, ó ti kéré iṣẹ́ ẹ̀.
Ọ̀gá, ṣé ẹ rántí pé Jídé pẹ̀lú àwọn adigunjalè tí wọ́n pa ìyàwó Sẹ́nitọ́ Babayẹmí ní nǹkan bí oṣù mélòó kan sẹ́yìn?
Ṣé Sẹ́nitọ́ Babayẹmí gan wá jẹ́ èèyàn Ọlọ́run ni? Ìwọ ò mọ iye èèyàn tí Sẹ́nitọ́ Babayẹmí gan ti pa lẹ́kún kó tó di pé ó dé orí ipò sẹ́nitọ́ yẹn. Ọmọkùnrin agbanipa tí ọwọ́ tẹ̀ yẹn, ó dárúkọ Sẹ́nitọ́ Babayẹmí pẹ̀lú àwọn olóṣèlú míì nígbà tọ́wọ́ ìyá dùn. Jẹ́ kán mọ̀ pé mo wà níbí báyìí, kán máa bọ̀.
Ọ̀rẹ́, aṣọ tí ẹni ká fún yín, ẹ jẹ́ ká supply lace this time around. Gbogbo wọn subsequent party ẹ̀ ṣe yẹn, àǹkárá àǹkárá lè máa mú. Adẹ̀ láwọn lace tó wà pàtẹ́pàṣẹ já àwọn quality lace tẹ́pẹ́tẹ́ náà bá rí ẹ máa like. Ẹ jẹ́ ká supply lace tó fine gan dáadáa.
Okay. Ẹ mọ̀ pé nǹkan tẹ́ bá fún mi náà ni màá gbà, torí mo mọ̀ pé ẹ ní mú aṣọ tí ò dáa fún mi. Tó bá jẹ́ lace yẹn náà ni ẹ decide láti mú, fine, but ẹ ṣáà má jẹ́ kó pẹ́, torí pé bàbá yẹn máa tó dé láti US. Mo dẹ̀ fẹ́ kí gbogbo nǹkan kó ti wà set kó tó di pó máa dé.
Ọ̀pọ̀ party àwọn ọmọ wa la fẹ́ ṣe, sọ ẹ má jẹ́ kó pẹ́.
Òní pẹ́ ká máa kó wá very soon, láìpẹ́ láì jìnnà àdọ́dọ̀ yín.
Sí wàhálà. Ẹ ṣé.
Hello. There is a new development.
Okay.
Yeah. Criminal ti mention names.
Yeah. That's good.
This is
Ṣóǹdé Àfọlábí Fatai Isiaka. Ẹ́ Adigun.
Ma.
Orúkọ kan ò surprise ẹ nínú àwọn orúkọ yìí?
Ó surprise me, ma.
Senator Babayẹmí.
Bẹ́ẹ̀ni, ma.
Ah! Okay, you can go.
Yes, ma.
Abẹ́ ẹ̀rọ ayé lóde. Ah! Ta la fẹ́ gbàgbọ́ nínú ayé ìkan báyìí? Abẹ́ ẹ̀rí nǹkan. Hired killer kan la mú lọ́dọ̀ wa ń bíbá. Ó ní wọ́n ń sọ fún mi ń sìn pé ó jẹ́wọ́ àwọn tó jẹ́ bàbá àṣàlẹ̀ fún wọn, tó máa ń gbé iṣẹ́ agbanipa fún wọn. Nínú àwọn orúkọ tó dá, Sẹ́nitọ́ Babayẹmí wà níbẹ̀.
Irọ́ ni. Kẹ́dẹ̀ máa wo sẹ́nitọ̀ yìí. Ọdọọdún báyìí ló máa make sure pé òun ṣe kọ̀ọ̀kan fọlọ́pàá. Tí ò bá ra mọ́tò fún wa.
Ó lè decide pé àwọn kinní tí àwọn ọlọ́pàá wa máa ń dúró sí láti fi control traffic yẹn, ó lè ní òun lòún máa ṣe, tó dẹ̀ máa ṣe káàkiri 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 bẹ́ẹ̀. Ní yíyá yìí, ó sì promise wa ní nǹkan. Àṣé amòòkùnṣìkà ni. Sẹ́nitọ́ Babayẹmí, wàá dẹ̀ wá.
Ma, what next?
My dear, tá a bá ti rí ẹ̀ṣẹ̀ gidi kan established mọ́ Jídé lẹ́sẹ̀, leave him alone.
Oúnjẹ tó jẹ lálẹ́ àná gbẹ̀yìn ni mo fi bá oògùn ara ẹ̀ jẹ́. Torí bẹ́ẹ̀ ni mo ṣe ní ká wá síbí báyìí láti wá mú.
Well, àwa máa hand over everything sí lọ́wọ́ nìyẹn. Náà ṣe ṣì wà ní àbí ẹ jẹ́ kí màdá rẹ̀ máa ràn ní káwa máa lọ sọ. Okay, good luck.
Ẹ kú iṣẹ́. Ẹ jọ̀ọ́, àwọn bàbá la ń bèrè. Ṣé kò sí? Kó má bàa sí. Ìkan lára àwọn ọmọ wọn ló kú sóòtẹ́ wà láàárọ̀.
Hòtẹ́ yẹn, ọmọ náà wà dà?
Ó wà nínú.
Àǹtí. Àǹtí, ẹ bá mi pè. Ẹ bá mi pè. Ẹ bá mi pè.
Bàbá Jídé! Bàbá Jídé, kí ló ṣe?
Ilé ni mo wà tán wá pè mí, ẹ gbà mí. Ẹ bá mi pè Bàbá Jídé. Bẹ́ẹ̀ ni.
Bàbá Jídé!
Ẹ bá mi pè.
Ọlọ́run o, Ọlọ́run o, Ọlọ́run o.
Bàbá Jídé.
Ọlọ́run o, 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 Ọlọ́run. Àfìgbà tó jẹ́ kí àsọtẹ́lẹ̀ ìṣẹ́nu ayé mi. Àfìgbà tí àsọtẹ́lẹ̀ ńlá ìgbésí ayé mi kọjá kó. Ọlọ́run o, kí ni mo ṣe?
Olórí burúkú ti sálọ, ẹ má bínú. Alákànyìn ẹ̀mú ẹ̀ tóbi.
Sàká.
Bó wà lẹni ká sí sí báyìí?
Tó bá jẹ́ ìgbàdo, èmi nídìí orí mẹ́rin.
Bẹ́ẹ̀ni, ẹ̀yin kọ́?
Àti èmi náà, orí mẹ́rin mo fẹ́ àti àwà méjì.
Orí mẹ́jọ, àwà méjì, ọ̀gẹ̀dẹ̀. Àwà ọ̀gẹ̀dẹ̀ méjì àti orí mẹ́jọ. Ẹ bó wà lọ́rọ̀ owó?
Bá a ṣe máa ṣe náà ni.
Ara o, èyí ó ya àgbàdo orí mẹ́jọ nu oko kí bá mi ò mọ̀mọ́. A lè ṣe bẹ́ẹ̀ o. Wọ́n ní tí ó bá lè nílùú àmọ́ ni, ní tí ó lè mí lé. A sọ pé ń kọjá fún yín lóní àgbo lọ́tún làbíjọ́ mẹ́rin. Ẹ wò ó, òòrùn kàràn ni, aago 9:30 sẹ́ẹ̀lù ni. Tẹ bá fẹ́ gbowó ní owó nísìnyí, àyè wà ní ti kọjá ilé tẹ̀kẹ́yìn tó dé. Bó o ní ṣẹ́gi kọjá fún yín ní gàwó ní gàwó náà, ọjà Gàmbàrí. Àbó yín o ní ọjọ́ mẹ́rin márùn-ún yẹn náà ni.
Ó dà, ń sanwó orí ìgbàdo mẹ́rin àwa méjèèjì. Bó bá sì dìrọ̀lẹ́ ọ̀la, ọ wà gbà yòókù.
O ò ní rówó òun gba òun Sàká. Ẹ̀yin náà ò lè rówó san.
Kí ló dé?
Orí ẹ̀ ò pé ní Sàká.
Kí ló dé?
Tó tún padà wá ní oko, ó máa bẹ́ ọ̀gẹ̀dẹ̀, ó máa bẹ́ àgbàdo orí orí fún wọn, ó máa ta nǹkan lẹ́mìí, kí ló dé?
Ẹsẹ̀ fún mi iṣẹ́ ni.
Mo fún ọ ṣẹ́, oko tá a jọ ń ròyìn kọ́, n ò yanṣẹ́ fún ọ nu.
Ó dẹ̀ mi ò roko mọ́, mo ń lọ gbòòrò.
Ìwọ fẹ́ lọ gbòòrò.
Ẹni lọ kọ́ mọkálíìkì, mo sì ní ìlẹ̀fẹ̀yìn gbolẹ̀. Àwọn ẹgbẹ́ mi bẹ́ ń gbòòrò tí wọ́n ṣiṣẹ́. Ẹ fìgbà kan ní kí n lọ ṣe sí àwọn tí mọ́lé. Ṣé tí n bá kọ́ṣẹ́ bíríkìlà, tá a bá gúnlẹ̀ alájà mẹ́jọ àbí mẹ́wàá, ṣé tí n bá jábọ́ sẹ́ẹ̀ ní ṣòfò ọmọ?
Ebi n bá ṣòfò ọmọ, ìwọ nìkan náà ni n ó ṣòfò. Bó bá ti pé n ó ṣòfò ọmọ, ìwọ nìkan náà ni.
Ọ̀dà, mo ti gbọ́. Ẹ ìgbọ́ wa ni kí n fọkàn sí pé rò ó gbà tí mo lọ gbòòrò.
Ṣé etí ẹ di? N ò ti ṣàlàyé fún ẹ pé kó o ní sùúrù. Nígbà tó bá di àsìkò ẹ̀rùn, tá à ń ká kòkó, tá à ń sá kòkó, tá à ń ta kòkó, n ó yọ̀ǹda gbogbo tó o béèrè fún ẹ.
Bá mi ẹ̀ ṣe yẹn rè o. Inú oṣù kejìlá sí kọkànlá, kí n dúró lábúlé ìdúró oṣù kejìlá sí kọkànlá, tá a wà ní oṣù kẹrin. Ẹ wọ ẹ tẹ̀lé mi ti.
Níbo? Wàá mi ò jẹ́.
Bá mi ẹ̀ gbọ́rọ̀. Bá mi ẹ̀ gbọ́rọ̀. Bá mi ẹ̀ gbọ́rọ̀.
Àwa mi ò.
Bá mi ẹ̀ gbọ́rọ̀.
Tó o bá bẹ́ ọ̀gẹ̀dẹ̀ kọ́gẹ̀dẹ̀.
Bá mi ẹ̀ ń wéṣọ.
Èmi mò ń wá mò ń wá èṣù.
èṣù. Bá mi Ẹ tẹ̀lé mi ẹ̀. Bá mi ẹ̀ ń wéṣọ.
Tó o bá bẹ́ ọ̀gẹ̀dẹ̀ tó.
Bá mi ẹ̀ ń sàwọn
Ṣe yóò dáa o.
Ń sábà mi ládàá o.
Bàbá ẹ pẹ̀lẹ́. Bàbá ẹ pẹ̀lẹ́.
Ẹ má wulẹ̀ kí ẹ̀yin ẹ dúró tí ń jẹ́ o. Ẹ filẹ̀ Sàká, ẹ ọ̀rá bọ́ra o, ọ̀rá bọ́ra anamú ń tọ́ga ìtọ́ tá a bá túlẹ̀ kí padà sẹ́nu mọ́. Sàká nítọ́mọ ìwọ náà ó bímọ o, ẹ ó bímọ, ó fojú rí ọmọ. Ṣùgbọ́n gbà tó bá kú dẹ̀dẹ̀ tó dàgbà tó tún yẹ kó o jèrè ọmọ, kó o gbádùn ọmọ, kó ọmọ ó daṣọ bò ọ́, ìgbà náà ló ní rí ọmọ kankan láyé mọ́. Bẹ́ẹ̀ ni mo sọ, bẹ́ẹ̀ ni mo wí. Ní pé kó o má bà nǹkan jẹ́.
Bá mi, bá mi, ẹ wo tiwa mọ́ lára. Sàkájú ọmọ tó níbẹ̀rù ni. Tó bá mọ̀ pé bí ó ṣe rí ní bá mi, ìbá tí má ṣe é. Bá mi, ó ti wá rí bí ó ti rí nìyẹn. Dákun, ẹ dábọ̀, ẹ fi iyè dénú, ẹ bá wa dáríjì bá mi.
Sàká, ṣé ìwọ gbọ́ nú ìtàn rí pé mi mo pa bàbá tèmi?
Bàbá mi, àṣìṣe ni, àṣìṣe ni, ẹ jọ̀ọ́.
Àṣìṣe ni.
Àṣìṣe ni bá mi. Mo rò pé bóró ni ó bò ní, ó ti pọ̀ mẹ́rù ni.
Bàbá,
Ẹ bá má ká wa kà sẹ́yìn mọ́, má ká wa kà sẹ́yìn mọ́. Ní bí ẹ̀yin náà sọ fún wa nílé ìwòsàn níjọ́ tí tẹ sọ wípé kò mọ́ mọ́ tì í ṣubú. Àmọ́ nǹkan kan ló wá gbé wa wá. Ó ní níjọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, ó ní ẹ fòun ré. Ó lẹ ṣépè fóun. Ìdí rèé tá a ṣe wá bá yín, bẹ́ẹ̀ sì bá wa Foríjì tẹ́ ẹ súre fún tẹ́gun yé èrè lórí rẹ̀.
foríjì.
Kémi súre fún.
Ẹ bá mi ẹ súre.
Sàkà.
Ẹ mo dán yín, mo dẹsẹ̀ yín mú bá mi.
Wọ́n dì mí lẹ́sẹ̀ mú. Ó mà ṣe o.
Ẹ dákun.
Ẹ sọ fún kó lọ rè wú ajáde àpẹẹrẹ wa.
Ajáde àpẹẹrẹ. Oko la jáde àpẹẹrẹ wa bá mi.
Lẹ́nu ẹ̀ bóyá lọ wúlò wá kí ni wọ́n jẹrẹ.
Oko la jáde àpẹẹrẹ wa yẹn. Ògùn náà kọ̀kọ̀ ìdátọ́, ojúlówó ògùn dá méjì.
Onírànú. Ẹ má bínú.
Bá mi, ẹ dákun.
Kò burú. Ẹ jẹ́ ohun ajáde àpẹẹrẹ dé. Ìpè tábíamọ bá ṣẹ́ kì í dénú abiyamọ. Òun náà ó kúkú bí sùn, ìyá òbí wálẹ̀. Ó kàn jẹ́ pé.
Ẹ má àròkàn o, àròkàn ni ó dá o.
Iṣu èyí náà ní mú yàn tọwọ́ bepo. Àbí ìgbà tó wọn ò bá ṣẹ̀yìn, ta ló wá fẹ́ ṣẹ̀yìn? Ọmọ ẹni náà ní í ṣẹ̀yàn. Ẹ fi èdè.
Má jẹ́ ṣòbí mi rọ̀ bí Ọlọ́run. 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 Ẹ̀ṣẹ̀ tọmọdé bá ti ṣòbí láforíjì. Má jẹ́ ṣòbí mi rọ̀ bí Ọlọ́run. Má jẹ́ ṣòbí mi rọ̀ bí Ọlọ́run. Má jẹ́ ṣòbí mi rọ̀ bí Ọlọ́run. Ẹ̀ṣẹ̀ tọmọdé bá ti ṣòbí kì í láforíjì. Má jẹ́ ṣòbí mi.
Àǹtí.